Ńlá kan sọ ti jáde, Starboy crime story tó gbóná lálá gbóná jọjọ, ó kọjá àfẹnuròyìn, ó ti jáde wà lórí YouTube, àwòtúnwò ní ó lè kú o.
Sinimá titun Starboy. If your phone no get three cameras, no enter club. If you no get money, you no dey. Igbó rere ni ti gbẹ́gi ànàmú tọ̀gà. Má dúró, má rọsẹ̀, má wàrà ro. Starboy, the den of kidnappers. Ajínigbé agbẹnipa. Wọ́n dájú bí agbẹ́gàgùn. Ẹ̀mí èèyàn jẹ́ nǹkan lójú àwọn eléyìí. Tí Bọ́lá àti tí Súbì. Ó yá, no retreat, no surrender. Àbẹ̀tẹ̀ gbaná, ojú ajá ń ṣẹ̀jẹ̀, ojú ogun lè. That is inevitable.
What is your name? What is your name? Tèmídayọ̀.
Ṣé wọ́n sọ ń Tèmídayọ̀ yìí ni àbí nàgìjẹ rẹ ni? Torí tiẹ̀ Dayọ̀ tó ń jẹ́ yìí nísìn, ọ̀rọ̀ rẹ ò tí ì dayọ̀ o. Níbo ló ti rí àwọn tó ní lárí tó máa ń wá ọ káàkiri náà, tí wọ́n máa fọkọ̀ wá ọ káàkiri tó tún máa fi hàn sakọ? Níbo ló ti yan orí tiẹ̀ tẹ́mi ò yan orí tèmi? Èmi náà ṣe àsọmọ òtè látòdì ọ̀run.
Sinimá titun Starboy. Crime story tó kóná lala gbóná jọjọ. Action packed movie ní suspense inú ẹ̀ yìí bóbó jù. It's a blockbuster written and produced by Adéwálé Àdìsá Zino. Packaged by Lẹ́kan Látúnjí. Directed by Túndé Sọ́báyọ̀ Siro. Jagunmólú director. Powered by Corporate Pictures for Yorùbá Plus TV. Starring Antar Láníyan. Lọ́lá Ìdíjẹ́. Adéwálé Àdìsá Zino. Kúnlé Omiṣore. Sanusi Isiakapa. Túndé Sọ́báyọ̀ Siro. Ọ̀ṣúra Yolú Atóyè Òrèǹtẹ̀. Austin Emmanuel. Ayọ̀lá Akeem. Lẹ́kan Látúnjí. Yomi Ọlọ́run ló láyé. Captain Eniola. Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá and many more. Nínú sinimá láìka àpàkọ́lé ẹ̀ ní Starboy. Ó ti jáde báyìí from the stable of Corporate Pictures. Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà ní Kómáró Multimedia àti Mercury Pictures lárẹ́nà Oṣòdì. Ẹ tún máa rí wò lórí YouTube channel Yorùbá Plus TV. Sinimá titun Starboy. Not just another one. Iṣẹ́ bàbá iṣẹ́ ni. Ó rọ àwọn pàtó kẹtìlẹ̀. Àwòtúnwò ni, ẹgbà bẹ́ẹ̀.